Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sọ̀rọ̀ gbogbo nǹkan tí wọ́n bá sọ, mo máa ń tẹ̀lé, mo máa ń rí, mo sì máa ń rí pé tẹ́ ẹ bá sọ tó bá yá títí, òdodo ni. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Sunday tó wà ní Benin Republic? Information tí mo sọ fún yìí, ẹ jọ, ẹ má gbé sórí íńtánẹ́ẹ̀tì.
Ẹgbà tó ní má gbé síta, gbé tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé má gbé sórí íńtánẹ́ẹ̀tì, òfòfó òfòfó mò ń ṣe.
Kì í ṣe pé ó wà ní prison.
Ó ní kì í ṣe pé wà ní prison, ṣe ń gbọ́.
Ibi tó wà, ibi tó gbélé safe ni. Tí wọn bá ṣe bẹ́ẹ̀, tó bá fi Sunday lẹ̀, wọ́n lè pa á. Wọ́n lè bọ́lẹ̀ láyà pọ̀tù Germany gan kí nǹkan mi kò tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí president tó wà lórí oyè ní Benin Republic, ọmọ bíbí Yorùbá ni, ọmọ Ànàgó ni. Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe láìfọ̀.
Ó dárúkọ ọba wọn ní Kútọ́nù.
Tí àwọn ọmọ Yorùbá Nàìjíríà tó wà Benin, tí wọ́n bá bá Yorùbá àtẹ̀kọ́ sọ̀rọ̀, Lagos State sọ̀rọ̀, kí wọ́n bá lè mọ̀ wípé Benin Republic kò lè gbé Sunday Igboho fún Nàìjíríà life forever. For what? Because Buhari ti ti border mọ́ Benin for one year 7 months tó ti ti border. Wàhálà yìí ti wà nílẹ̀ tí wọ́n ti ń fà láàrin ara wọn tẹ́lẹ̀. Bí now ààrẹ nìkan tó dìde tó fẹ́ jà, tó fẹ́ ṣe tí ọ̀rọ̀ border gbogbo nǹkan máa yanjú, tí òun gan tó wà tó jẹ́ president gan máa rí ìrọ̀rùn láàyè tiẹ̀ náà, kò lè ṣe, kò tẹ̀lé ṣe ni ẹ̀wọ̀ ni kò lè gbé lọ́bì kankan. Òun náà mọ̀ tó bá dé, tó bá fẹ́ dán òun gan, tó mọ̀ wípé Kútọ́nù máa dànù. One ìkejì, àwọn oníròyìn tó ń gbé ọ̀rọ̀ Sunday sórí afẹ́fẹ́, ẹ bá wọn, ẹ sọ̀rọ̀ fún wọn, ẹ jẹ́ kí wọ́n dá kó wọ́n kó yé pariwo ẹ̀. Àsìkò tó wà yìí kò nídìí àtọ̀. Àsìkò tó wà yìí, ó nídìí àdúrà ni, ó nídìí ìrànlọ́wọ́ ni. Kì í ṣe pé kí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, wọ́n wà ń Benin Republic, ó ṣe kìíní. Ibi tó wà, ilé ẹ̀ ló wà, kò sí nǹkan kan tó máa ṣe. Wọ́n kó ìyàwó ẹ̀ gan, ó mọ̀ pé ibi tí ọkọ tó wà, kò sí ẹni tí tó máa rà lára. Bí Sunday ṣe wà, màmá mi, ó ti di egungun ẹja tá a kó mọ́rùn, kò lè ṣẹ́, kò gbọdọ̀ gé. Òun lọ̀rọ̀ Sunday Igboho jẹ́.
Orúkọ tèmi ni Esther Tokunbo Àṣàbí Abọ́dẹrìn ní ìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, níbi tí ò lè gbé ń jàre oníhun. Èmi ni ọmọ agbọ́ sásá mọ́mọ́sá, ṣèbémi ọmọ lagbọ́ yàyà mọ́mọ́yà. Ìbàdàn kì í bá ní ṣọ̀tá ká mú lọ sójú ogun. Ìjà ìgboro yìí náà ni àfi bí àfi ṣe ìjà ìgboro, ìjà ìlójútì, ìjà tí ò ní decorum, ó ní ìjà Ìbàdàn lọ́nà ló mú mi ṣẹpẹtẹ lómi ò bá jáde nísìnyí, yóò wọ bìrìsì à kí ló kàn mí, ọyàn mi ní ẹ crop ẹ tọmọ ọyàn ìyá 60 tí ẹ nipple mi ò tí ì kọjú sílẹ̀ o, nipple mi sì ń wókè o. Ìjà gbòòrò ní Ìbàdàn. Ìbàdàn ò lójútì kankan. Kó tó bú Ìbàdàn, á ti kọ́kọ́ búra rẹ̀, ó wá kun tó èébú. Ìròyìn pàtàkì, jẹ́ kí n mú WhatsApp mi wá. Ànífowó ṣe làṣàbí o, ànífowó ṣe làṣàbí o, ọmọ tó gbọ́ láàmì fi máa ṣáàmì. Àyìndé adé mi bọ̀bọ̀, Àyìndé adé mi sìtì, gbogbo ẹni yé mi lóore Àṣàbí o, oore tẹ́ṣe fẹ́mi kò lè tán o, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn-án Àṣàbí mo gbà o. Unfortunately, gbogbo ẹni tí ò bá ti lógo, gbogbo ẹni tí media house ò bá ti interview ẹ, ẹ mọ̀ wípé bóyá nítorí pé kò sí jáàmù lórí Facebook, it's all repetition of things. A ti ń gbọ́ gbogbo oríkì ìpọ́nrín ìpọ́nrín máa pọ́ gbọ́ Esabod. Mo ti ń gbọ́ oríkì mi láti over 6 years, so mi ò wá interested. Ẹ try kí news ò tiẹ̀ gbé ẹ̀yin náà kan tiẹ̀ gbé yín wá sí news kan wípé ìyẹn àwọn media houses wípé iṣẹ́ tẹ̀ ń ṣe látòrí Facebook tẹ́ ti ń sọ̀rọ̀ yìí o, àwọn fẹ́ interview. If not so, I can't continue to roll in the mud with the pigs. So ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Mo gba ìpè láti Kútọ́nù. Fẹ́ bo nọ́mbà ẹni. Ẹ rí i pé èdè French, èdè Kútọ́nù, ara Kútọ́nù, èdè Kútọ́nù ni ó sọ, ó dẹ̀ fi voice note sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi náà ní ènìyàn ní Kútọ́nù, kì í ṣèyàn kan, mo ní ẹbí ní Kútọ́nù ni. Ṣé yé yín? Mo ní ẹbí ní Kútọ́nù. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kútọ́nù ní lọ́ọ̀yà Kútọ́nù ń sọ fún yín. Kì í ṣe gbogbo tó ń lọ ní Kútọ́nù ló ń sọ fún yín. But mo fẹ́ fi dá yín lójú wípé mo ní tí Ọlọ́run bá fẹ́ mú yàn tẹ̀síwájú, can you talk now? You're just a motherfucker. You fuck off on my platform. Never in your life rush me to talk. Never in your life. I might decide not to say it. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlú tí mo ti gbé rí ni ìlú tó Kútọ́nù. Ìlú tí ó sì wà lọ́kàn mi wípé mo máa ra lé sí ni pẹ̀lú. Bí ìbá ṣe pé no wonder Ibadan people no be better person. Block. Ẹ ṣe máa bá mi ṣùgbọ́n àwọn tẹfẹ́rẹ́ dìyẹn sí pátá, mo máa block. Okay, who's next? You are sweating in the AC. Block. Mo ṣe ẹ̀wẹ̀ tán ni. Ṣó yẹ mo lo oil ni? Mo ṣe ẹ̀wẹ̀ tán ni. So mo ti block ẹ̀. Blocking yá sí mi lọ́wọ́ gan ní ìsìn. I don't block on IG. I don't block on IG. Unless máa rí pé no profile ní tó wá látòrí Facebook, mo máa block ẹ̀. But lórí Facebook yìí, ọ̀tẹ̀tẹ̀ máa block gbogbo yín pátá tó pé èèyàn méjì péré ló kù tí ó mọ̀ wò yín. Máa block yín. Mama, calm down now. Kò ní dá fún yàrá yà ẹ̀. Ṣálíṣù Tuntun Ọlátúndé. Ọmọ storyteller, block. Ẹ ṣáà máa fi red sí báyìí. Ẹ máa fi red sí. Màá wá waste time yìí kí n tó sọ. Àìní sùúrù tí ẹ fi ní rí Yorùbá Nation gbà, alára yín ló wà. Oná ló ṣe máa mú yín máa wá miracle kiri lọ́dọ̀ àwọn churches. Àìní sùúrù. I'm a news broadcaster. So kàn fẹ́ kí n wá sórí live chat. Kí ni ẹ̀ ló èèyàn mi? No, you don't roll that way. You don't roll that way. Block. You don't roll that way. You don't roll that way. Màá ṣe ìpolówó, màá ṣe gbogbo ẹ̀. Ìwọ tójú bá ń kán ni kó máa lọ, mo ṣakọ dànù. Mo nígbéraga dànù. Tóyìn Adéwálé, you're welcome. Ọmọlára àtúnṣe, you're welcome. Ìyáláyà tiẹ̀ náà kò ní yàrá yàrá yà ẹ̀. Bó ti wá block ẹ̀ ní ìsókú, bó ṣe comment padà ní ìsìn. Òfò ní yàláyé ò ṣe. Ìwọ̀gùn ó ṣòfò tẹ̀lé yàláyé ẹ̀. Bó ti block ẹ̀. Ó ti di fírífírí lójú rí. Ó ya òrè káyà ayé ẹ̀. Kí n gẹ́ ń tún porúkọ ẹ̀, mo ti block ẹ̀. Kó tí ra máa jẹ́ mọ̀lá ẹ̀ lọ bó ṣe kọ́kọ́ bómi yẹn tí mo fún ẹ léṣe padà. Ṣílíhù olórí burúkú ó koríko ó mọ̀ wù lára ẹ̀ ní. Kúrú náà ó mọ̀ wù lára ẹ̀ ní. Alákọ̀rí ìṣẹ́gun ó hù lára rẹ̀ ṣáálíhù. Ó gbórúkọ ẹ ṣáálíhù. Ìṣẹ́ ó mọ̀ wù lọ́wọ́ ẹ̀. Kò lè kò dá mi lóhùn, mo ti block wèrè. Ó ti di fírífírí lójú rí. Ó ti di hunu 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 hunu. Inú ẹlẹ́dẹ̀ lòrùlé. Tóyìn Adéwálé, you shut up your mouth. I don't fucking know you. How do you want to be my PA? How will you want to be my PA? Who the hell are you? Kí ni ìpàdé asínwín àti ọlọ́jà? Just a new person here. You never tell me you want to be my PA. Now. Bí aláya yẹn bá ń sọ̀rọ̀ kẹ́ máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀ ni. Mama, for the sake of good people. Abi Kayari is, yeah. Abi Kayari, yeah, mo rí yẹn náà. Mommy, you are doing good job now. Mo fẹ́ sọ bí ìdí àìwọ̀ fún yín. This is Esabod Spiritual Center.
Ẹ lọ, ẹ padà síbi tí wọ́n ti ń ṣe orí burúkú, tí wọ́n ti ń ṣépè. That is where you belong. Àtẹni tó ń ṣe, àtẹni tó ń play rẹ̀, àtọwọ́ tó ń kọ́, gbogbo yín lẹ́jọ́ ní òpè. If you are not for ìpè, better move to Esabod Spiritual Center lórí Facebook. Okay. Inú mi dùn láti fi tó yín létí wípé bí ènìyàn kọ̀ọ̀kan, bí ènìyàn kan ní Ọlọ́run. Ó ti pa fóònù ló pé mi ò rí màmá comment, màá lè máa block ẹ̀. Bí ẹ ṣe ẹyẹ ṣe pé mọ̀ nítorí Ọlọ́run tẹ̀lé wọn tó lólórí burúkú ni ẹ bó bá ṣe lórí burúkú ni orí tèmi ni kó máa gbèpè. Ṣé àwọn alárí 1,080 tó ń wò mí, èèyàn mẹ́ta ló ṣépè fún mi, yìí ṣe ṣépè fáwọn 1,000 plus tó kù. Lórí burúkú olóṣì èmi yẹn ni kí n forí gbèpè. So ojú mi ò tí ì smooth to over 60, èmi ni kí n forí gbèpè kán ṣépè fún mi kí n máa gbàgẹ. Kò dẹ̀ ní dá fún yàrá yẹn fẹ́ni tó fi sọ̀rọ̀. Bí ènìyàn kọ́ ni Ọlọ́run rí. Mo ní nígbà míì tí Ọlọ́run bá ṣe nǹkan, sábàbí ló máa ń jẹ́. Ó lọ fi pèsè àyè sílẹ̀ fún ẹlòmíràn. Àìgbà kádàrá ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín kó máa gba kodoro. Mo ní n tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho tó fa ìbànújẹ́ fún ẹ̀yin, mo sọ fún yín pé ó normal nílé ayé yìí. Gbogbo ìrìn àjò wa láyé, ìgbésẹ̀ wa láyé, ó ti yé Ọlọ́run. Níjọ́ tí wọ́n pẹ́ ní court, mommy, please no block anybody again. You are blocked. Who the hell are you to tell me what to do on my platform? You buy a lie. Mo ti block ẹ. Who the hell to tell me not to block on my platform? Kakulu fún yàrá yà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.